Ẹ kú dédé àsìkò yìí, ẹ káàbọ̀ síkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn eré ìdárayá ló ń dé sétí gbọ̀nyín. Ká tó mú ìròyìn eré ìdárayá náà wá sí etí gbọ̀nyín ṣáájú, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ TV là ń jẹ́ lórí YouTube. Ẹ má gbàgbé láti subscribe láti máa rí àwọn ìròyìn wa àti àwọn ètò wa wò lọ́lọ́kan òjọ̀kan bí a bá ṣe múlẹ̀. Bákan náà lórí ẹ̀rọ ayélujára TikTok, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí TikTok. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn eré ìdárayá náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Samuel Owóyẹmí lórúkọ tèmi. Agbábọ́ọ̀lù ọwọ́ ẹ̀yìn fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà Super Eagles tó jẹ́ balógun lórí pápá, Williams Troost-Ekong, ló ti ṣe àfihàn àlá rere rẹ̀ ní wípé kí àwọn ọmọ rẹ̀ rí òun láti máa ṣojú fún orílẹ̀-èdè Nàìjíríà lórí pápá. Agbábọ́ọ̀lù tó ń gbá bọ́ọ̀lù jẹun nínú ikọ̀ agbábọ́ọ̀lù Park FC ló ti ṣe bẹ́ẹ̀, ló ti dábí ẹdun rọ̀ bí òwe, tó sì rí dáúlà rẹ̀ lò níbi ìdíje ilẹ̀ adúláwọ̀, ìyẹn AFCON 2023, èyí tó wáyé lórílẹ̀-èdè Ivory Coast, níbi tí ó ti gba àmì ẹ̀yẹ agbábọ́ọ̀lù tó dára jù níbi ìdíje náà. Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ níbi ètò ìfọ̀rọ̀wérọ̀ pẹ̀lú Ṣẹ́gun Ọ̀dẹ́gbàmí, níbẹ̀ ló ti sọ di mímọ̀ pé àlá rẹ̀ ni láti jẹ́ kí àwọn ọmọ òun rí òun lórí pápá níbi tí òun ti ń gbá bọ́ọ̀lù jẹun fún orílẹ̀-èdè Nàìjíríà. Ó ní torí àwọn ọmọ rẹ̀ ni wọ́n jẹ́ olólùfẹ́ ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà Super Eagles. Ó ní òun gbìyànjú láti ṣe àpamọ́ ìgbésí ayé mọ̀lẹ́bí rẹ̀, ṣùgbọ́n nítorí àwọn ọmọ òun lòun ṣe ń mẹ́nuba ọ̀rọ̀ yìí. Lásìkò tó mẹ́nuba, ó sọ di mímọ̀ wípé òun gbìyànjú láti mú àwọn ọmọ òun wá sí orílẹ̀-èdè Nàìjíríà kí wọ́n lè rí òun níbi tí òun ti ń ṣojú fún orílẹ̀-èdè Nàìjíríà. Ó ní ṣùgbọ́n torí àwọn ọmọ yìí ni wọ́n sì kéré tí wọn kò tí ì lè rìnrìn àjò ni òun ò ṣe gbìyànjú láti mú wọn wá sí orílẹ̀-èdè Nàìjíríà. Ó tún sọ di mímọ̀ sí iwájú ní pé gbogbo ìgbà lòun máa ń tẹ̀ mọ́ àwọn ọmọ náà létí wípé orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti wá. Bákan náà ló sì sọ di mímọ̀ pé iṣẹ́ tí òun ń ṣe náà ni iṣẹ́ akọ́nimọ̀ọ́gbá. Williams Troost-Ekong ló wá ṣàlàyé lọ sí iwájú wípé ọ̀pọ̀ ìgbà ni òun ti ń gbìyànjú láti máa fi rán àwọn ọmọ òun létí ní pé agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ni òun, òun sì máa nífẹ̀ẹ́ lọ́jọ́ kan láti jẹ́ kí wọ́n rí òun bí òun ṣe ń ṣojú fún orílẹ̀-èdè Nàìjíríà. Bákan náà, ẹni tí ń ṣe ààrẹ àjọ tó ń rí sí bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá lórílẹ̀-èdè Nàìjíríà, Ibrahim Gusau, ló ti ṣe àbẹ̀wò sí William Troost-Ekong lásìkò tó rìnrìn àjò àbẹ̀wò sí àwọn agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n ní ìfarapa lókè òkun, àwọn bíi Zaidu Sanusi, Moses Simon tó fi mọ́ William Troost-Ekong. Akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà tí ọjọ́ orí wọn wà lábẹ́ ọdún 17, Flamingos, Bankole Olówó Òkèrè, ló ti fi ìwé pe àwọn agbábọ́ọ̀lù obìnrin 25 láti kórajọpọ̀ síbi ìpàgọ́ wọn fún ìgbáradì ìfẹsẹ̀wọnsẹ̀ kòmẹ́sẹ̀yọ fún ti ìdíje ife ẹ̀yẹ àgbáyé ti Under 17 Women's World Cup ti ọdún yìí. Ìfẹsẹ̀wọnsẹ̀ tí yóò máa wáyé kojú ikọ̀ agbábọ́ọ̀lù Burkina Faso. Àwọn agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ni wọn yóò máa tẹ ọkọ̀ létí lọ sí orílẹ̀-èdè Burkina Faso fún ìfẹsẹ̀wọnsẹ̀ àkọ́kọ́ èyí tí yóò máa wáyé lọ́jọ́ 11 oṣù karùn-ún ọdún tí a wà yìí, nígbà tí ìfẹsẹ̀wọnsẹ̀ ẹlẹ́ẹ̀kejì irú rẹ̀ ni yóò máa wáyé ní pápá ìṣeré Moshood Abiola tó wà ní ìlú Àbújá. Ẹni bá wá jáwé olúborí níbi ìfẹsẹ̀wọnsẹ̀ méjèèjì ni yóò lọ gba ààyè kan lára mẹ́ta èyí tí wọ́n ti ṣe ìpèsè rẹ̀ sílẹ̀ fún ilẹ̀ adúláwọ̀. Ife ẹ̀yẹ àgbáyé èyí tí orílẹ̀-èdè Dominican Republic yóò máa gba àlejò rẹ̀. Bákan náà ni wọ́n fi orúkọ àwọn agbábọ́ọ̀lù tí wọ́n fìwé pè léde lóríṣiríṣi. Bí ẹ kò bá gbàgbé, ife ẹ̀yẹ àgbáyé FIFA Under 17 World Cup, Women's World Cup ti ọdún 2024 ni yóò máa gbìnàyà láti ọjọ́ 16 oṣù kẹwàá wọ ọjọ́ 3 oṣù kọkànlá ọdún 2024. Bákan náà, níbi irúfẹ́ ìdíje tó wáyé kẹ́yìn, orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n mú ipò kẹta.
Ẹni tó jẹ́ ògbóǹtarìgì agbábọ́ọ̀lù ẹlẹ́yin lórí kọnkéré Rafael Nadal ló ti fi ọjọ́rú àná sọ di mímọ̀ wípé òun yóò máa kópa níbi ìdíje French Open tí àgọ́ ara òun bá fún òun láàyè láti kópa níbẹ̀. Ẹni tó ti fi ìgbà kan rí gba ife ẹ̀yẹ Roland Garros champion nígbà 14 ọ̀tọ̀ọ̀tọ̀, òun ni ó sọ ọ́ di mímọ̀ níbi ètò ìfọ̀rọ̀wérọ̀ wípé tí ìdíje French Open bá bẹ̀rẹ̀ ní ọjọ́ òní ní ìlú Paris, òun ò ní dé ibi ìdíje náà. Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀, òun ní ṣùgbọ́n òun yóò máa gbìyànjú láti máa jà fitafita láti rí i pé àṣeyọrí dé bá àgọ́ ara òun kí òun lè kópa níbi ìdíje náà ní ìgbà ìkẹyìn. Ó sọ di mímọ̀ sí iwájú wípé òun kò tí lè mọ ohun tó máa ṣẹlẹ̀ ní ọ̀sẹ̀ 3 sí ìgbà tí a wà yìí, ṣùgbọ́n òun yóò ṣe gbogbo nǹkan tí òun yóò ṣe nípa ti ètò ìlera rẹ̀ láti rí pé òun kópa níbi ìdíje French Open. Bákan náà ló sọ di mímọ̀ sí iwájú pé tí òun bá lè kópa níbẹ̀, òun yóò kópa, tí òun kò bá sì lè kópa níbi ìdíje náà, òun kò ní lè kópa náà nìyẹn. Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ fún àwọn oníròyìn níbi ìdíje Madrid Open ní ọjọ́ àná, ó wá sọ di mímọ̀ sí iwájú gẹ́gẹ́ bí ó ti fi ọ̀rọ̀ náà tó àwọn ènìyàn oníròyìn létí wípé ìdùnnú òun ni láti kópa níbi ìdíje náà. Bí ẹ kò bá gbàgbé, Rafael Nadal ló padà sí agbo àwọn agbábọ́ọ̀lù ẹlẹ́yin lórí kọnkéré ní oṣù kínní ọdún tí a wà yìí lẹ́yìn tó lo ọdún kan ní orí ìjókòó ìfarapa. Akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona Xavi Hernandez ló ti yí ìpinnu rẹ̀ padà láti tẹsẹ̀ dúró sínú ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona. Xavi Hernandez ni ó ṣe ìpàdé pọ̀ pẹ̀lú ẹni tí ń ṣe ààrẹ ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona Joan Laporta àti ẹni tí ń ṣe adarí ètò eré ìdárayá nínú ikọ̀ agbábọ́ọ̀lù náà Deco lálẹ́ àná. Lẹ́yìn ìpàdé náà ni wọ́n sọ di mímọ̀ pé Xavi Hernandez ó ti yí ìpinnu rẹ̀ padà nígbà tí ó gba gbogbo àwọn ìgbédeke àlàkalẹ̀ èyí tí ó bá lára mu nínú ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona láti máa tẹ̀síwájú pẹ̀lú ikọ̀ náà níbi ìdíje Spanish La Liga àti irúfẹ́ àwọn ìdíje mìíràn. Bí ẹ kò bá gbàgbé, Xavi Hernandez ló sọ di mímọ̀ ṣáájú nínú oṣù kejì ọdún tí a wà yìí ní pé òun yóò máa dúró gẹ́gẹ́ bí akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona ní ìparí sáà tí a wà yìí. Ní báyìí, ìpinnu rẹ̀ ló ti wáyé padà gẹ́gẹ́ bí ẹnìkan tó jẹ́ ògbóǹtarìgì tó mọ̀ nípa bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá àti káràkátà àwọn agbábọ́ọ̀lù Fabrizio Romano ti ṣe fi léde lórí ojú òpó abẹ́yẹfò Twitter X rẹ̀. Níbẹ̀ ló ti kọ́ nígbà tó sọ di mímọ̀ wípé ìròyìn yàjóyàjó lélẹ́yìí ní pé Xavi Hernandez ló ti yí ìpinnu rẹ̀ padà láti tẹ̀sẹ̀ dúró sínú ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona gẹ́gẹ́ bí akọ́nimọ̀ọ́gbá wọn. Agbábọ́ọ̀lù ọwọ́ àárín gbùngbùn fún ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea Enzo Fernandez ló ti sọ di mímọ̀ wípé òun yóò máa lọ fún iṣẹ́ abẹ èyí tí ó yẹ kó wáyé ní ìparí sáà tí a wà yìí. Ó sọ eléyìí di mímọ̀ wípé òun fẹ́ jẹ́ kí iṣẹ́ abẹ náà kó tètè wáyé láti lè mọ ibi tí ó kù sí fún òun láti gbáradì fún àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ mìíràn tí yóò máa gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea àti orílẹ̀-èdè rẹ̀ Argentina. Fernando Hernandez òun ló sọ di mímọ̀ nígbà tí ó ṣàlàyé fún àwọn oníròyìn lójú òpó ayélujára ti ìkànnì Chelsea. Níbẹ̀ ló ti sọ di mímọ̀ pé òun ti ń gbìyànjú láti lọ ṣe iṣẹ́ abẹ èyí tí ó yẹ kó máa wáyé ní ìparí sáà tí a wà yìí. Ó ní ṣáájú tẹ́lẹ̀ ló yẹ kí òun ti ṣe iṣẹ́ abẹ náà, ṣùgbọ́n òun sún síwájú di ìparí sáà tí a wà yìí. Ṣùgbọ́n níbi tọ́rọ̀ dé dúró yìí, òun kò lè dúró mọ́ láti jẹ́ kí iṣẹ́ abẹ náà kó wáyé torí àwọn ìdíje tó ṣe pàtàkì wà ní iwájú òun fún ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea àti orílẹ̀-èdè rẹ̀ Argentina. Ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Liverpool Jurgen Klopp ló ti sọ di mímọ̀ wípé ọ̀nà kan tí àwọn lè fi gba ife ẹ̀yẹ English Premier League òun ni wípé tí nǹkan burúkú bá ṣẹlẹ̀ sí ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal àti ikọ̀ agbábọ́ọ̀lù Manchester City, ìyẹn tí wọ́n bá pàdánù àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ iwájú wọn. Jurgen Klopp ló sọ eléyìí di mímọ̀ lẹ́yìn tí ikọ̀ agbábọ́ọ̀lù Everton kó bẹ́rẹ̀ ìyà fún wọn pẹ̀lú àmì ayò 2-0 ní alẹ́ àná, níbi tí àwọn agbábọ́ọ̀lù bíi Gerard Braithwaite àti Dominic Calvert ti gbá góòlù ẹyọ kọ̀ọ̀kan wọlé láti rí pé àwọn mú àmì mẹ́ta ní ara ikọ̀ agbábọ́ọ̀lù Liverpool. Ìfẹsẹ̀wọnsẹ̀ yìí àti àbájáde rẹ̀ ló ti mú kí ikọ̀ agbábọ́ọ̀lù Liverpool wà ní ipò kejì, àmì 3 tí wọ́n fi tọ ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal lẹ́yìn pẹ̀lú àmì 1 tí wọ́n fi ń tọ ikọ̀ agbábọ́ọ̀lù Manchester City ní ẹ̀yìn. Jurgen Klopp ló ti wá sọ di mímọ̀ nígbà tí wọ́n bi í léèrè pé báwo ni ó ṣe rí sí, ṣé wọ́n sì lè gba ife ẹ̀yẹ EPL. Níbẹ̀ ló ti sọ di mímọ̀ pé lákọ̀ọ́kọ́ kóun sọ̀rọ̀ nípa ti ìfẹsẹ̀wọnsẹ̀ yìí tí àwọn gbá ni pé àwọn kò gbá bọ́ọ̀lù dáadáa níbi ìfẹsẹ̀wọnsẹ̀ náà ló jẹ́ kí wọ́n ti ẹ̀yìn gbé ẹ̀yìn lu àwọn. Ó sọ di mímọ̀ sí iwájú pé ní báyìí ibi tí ọ̀rọ̀ kàn ní wípé àfi tí ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal àti Manchester City bá pàdánù àbí wọ́n ní nǹkan bí nǹkan búburú níbi ìfẹsẹ̀wọnsẹ̀ tí wọ́n bá gbá nìkan ló lè fún àwọn láàyè láti lè gba ife ẹ̀yẹ náà. Lákòótán, ó tọrọ àforíjì lọ́wọ́ gbogbo àwọn ikọ̀ olólùfẹ́ ikọ̀ agbábọ́ọ̀lù Liverpool látàrí bí wọ́n ṣe gbá bọ́ọ̀lù sí lánàá. Bí yóò ti mọ rèé fún ìròyìn eré ìdárayá láti kànnì amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ TV là ń jẹ́ lórí YouTube. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Bí yóò ti mọ rèé fún ìròyìn eré ìdárayá, Samuel Owóyẹmí ló ti mú ìròyìn eré ìdárayá náà wá sí etí ìgbọ̀nyín. Ẹ ṣé bí ẹ ti ń tẹ́tí gbọ́ wa, ẹ ṣé bí ẹ ti ń wò wá. Àwa la ó máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá o. Ire o, ire kàbìtì.